Ayọ̀ abara tíntín, Oòní Ògúnwúsì bímọ tuntun. Ariwo ayọ̀ ńlá ló tún sọ láàfin Àdìmúlà Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwúsì, pẹ̀lú bí ọ̀kan nínú àwọn olórí kábíyèsí, Olórí Ashley Fọláṣadé Ògúnwúsì, ṣe bímọ ọkùnrin làǹtìlanti báyìí. Yàtọ̀ sí pé Olórí Fọláṣadé jẹ́ aya ọba, ọmọ ọba lòun pàápàá láti ìdílé ọba nílé-Ifẹ̀. Fúnra kábíyèsí ló kéde ayọ̀ abara tíntín yìí lórí òpó ayélujára rẹ̀ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹta oṣù kẹsàn-án yìí, níbi tó ti gbé fọ́tò ara rẹ̀ àti ti Olórí Fọláṣadé sí i, tó sì kọ síbẹ̀ pé ògo ni fún Ọlọ́run fún ohun ńlá tó ṣe fún wa. Mo kí gbogbo ilé Oòduà lápapọ̀ àti Olórí Fọláṣadé, ẹni tó bí ọmọ ọba láti ìdílé ìyá rẹ̀ tí í ṣe Ọ̀ọ̀ni Àdágbà ti ìdílé Láfogídò àti ìdílé bàbá rẹ̀ tó jẹ́ Ọ̀ọ̀ni Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ti ìdílé Gẹ̀ẹ́sì lápapọ̀ sí ìtẹ́ Òdùduwà. Ìyá ọmọ wà lálàáfíà, wọ́n ń ṣe dáadáa sí ògo Ọlọ́run àti sí ìlànà ẹ̀mí àwọn baba ńlá wa, ó ti ṣeé ṣe. Tẹ́ ò bá gbàgbé, lóṣù tó kọjá lọ yìí ni wọ́n kó àwọn ìbejì tí Olórí Tóbi, ọ̀kan nínú àwọn ayaba láàfin Ọ̀ọ̀ni Ifẹ̀, tó bí ní ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí wọ ààfin wá, tí kábíyèsí sì fojú kàn wọ́n fún ìgbà àkọ́kọ́. Ní báyìí, ayọ̀ abara bíntín míì ti tún wọ ààfin Ilé-Ifẹ̀ ni. Jọkẹ́ Àmọ̀rí ló ṣe àkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.